Tó jẹ́ pé àwọn bàbá wa, wọ́n dẹ̀ rí ogun náà jà, wọ́n jà á lájàyè. Agbára táwọn ìyá wa, àwọn bàbá wa tán fi jagun náà ńgbà wáṣẹ̀, agbára náà ṣì wà. Ṣùgbọ́n ìdí tó jẹ́ kó jẹ́ pé olúkálukú káwọ́ bọtan, òhun ni pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti lọ́wọ́ kan òṣèlú nínú. Ọ̀rọ̀ náà ti lọ́wọ́ kan òṣèlú nínú nítorí pé kélédùmarè kó má jẹ́ ká ṣi ohunkóhun ṣe.
Àṣẹ o.
Agbára wà, oògùn wà tó ṣe é kojú àwọn tá à ń sọ yìí, àwọn esin òkọ́kù yìí.
Agbára wà, oògùn wà tá a lè fi kojú wọn.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Agbára wà, oògùn wà tá a lè fi kojú wọn. Ṣùgbọ́n ńgbà wáṣẹ̀, kò sáṣẹ kankan, kò sí, àwọn baba wa ò kí ń gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n láyé òde òní, ó ti di pé ká kọ́kọ́ máa gbàṣẹ lọ́dọ̀ àwọn ìjọba. Ọwọ́ ò ṣeé dáwú. Àwọn tán lè kojú ogun ń bẹ. Tán bá ṣí wọn lẹ̀, a láwọn ọmọ tán lè kojú ogun. Oògùn wà tán lè fi dira tí ò sí àdá àbí idà àbí ìbọn tó lè ràn wọ́n. Tán máa sì jagun náà lájàyè. Ṣùgbọ́n ìjọba ńkọ́, amúnimóògùn. Béèyàn bá ro ọ̀nà tí ò bá mọ̀ ọ́n ro, tó bá ro ọ̀nà ìjọba, ìjọba á máa peni lẹ́jọ́.